Ẹ káàbọ̀ sí weekly forex market forecast tí ó wà fún 23rd to 27th of February year 2026. Nínú weekly forex market forecast tí a fẹ́ ṣe fún ti ọ̀sẹ̀ 23rd to 27th of February 2026, a máa gbé Great Britain pound sterling slash USD yẹ̀wò, a wo euro paired against USD, a wo euro paired against the Britain pound sterling, a tún wo Great Britain pound sterling paired against the Australian dollar, a wo US oil, a wá kásẹ̀ gbogbo ẹ̀ nílẹ̀ pẹ̀lú gold, ìyẹn XAU paired against USD. Tó di pé a bẹ̀rẹ̀, ẹ buwọ́ lu fọ́nrán yìí, ẹ nífẹ̀ẹ́ sí fọ́nrán yìí, ẹ pín fọ́nrán yìí, ẹ comment sílẹ̀ àwọn topic tẹ́ bá fẹ́ ká máa gbéyẹ̀wò ní orí YouTube channel yìí. Ẹ̀yin náà tí ó jẹ́ pé ẹ tí ì darapọ̀ mọ́ wa ní orí social media profiles wa, a wà ní TikTok, Instagram, a wà ní Facebook, Thread, X, ẹ darapọ̀ mọ́ wa, Chart Empire Ìbàdàn, Chart Empire Trading Academy. Ẹ lè pè wá sí orí +2349060201255. Ẹ lè chat wa ní WhatsApp tàbí Telegram. Ní ọ̀sẹ̀ yìí, àkọ́kọ́ wo Great Britain pound sterling paired against USD. Mo ṣàlàyé ní Friday, ìyẹn ọjọ́ tí ó gbẹ̀yìn ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí. Mo sọ fún wa pé mo ṣe rírà kan ní apá ìsàlẹ̀ níbí. Mo ṣe fídíò bí mo ṣe wọ inú trade yẹn, mo ṣe fídíò gbà pé ibi báyìí ni mo ti wọlé. A wọlé ní price tí ó wà ní 1.34640 ni a ti wọlé. Bó lẹ̀ pé a wà ní small profit díẹ̀. Mo sọ fún wa pé àwa tó jẹ́ pé a fẹ́ máa fi trade wálẹ̀ tàbí àwa tó jẹ́ pé ẹ̀rù máa ń bà wá tá bá fi trade lẹ̀, tó jẹ́ pé a lọ́kàn bẹ́ẹ̀ yẹn lọ títí pé ká trail some profit àbí ká trail to break even. Bẹ́ẹ̀ ni, ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, a fẹ́ máa expect kí market yìí, ìyẹn Great Britain pound sterling, kó tẹ̀síwájú. Tẹ́ bá wo trend tí a ní ní àti apá ìsàlẹ̀ ń bí, a rí bí àwọn tó ń rà bí wọ́n ṣe ń sún ọjà lọ sí òkè. Náà tẹ́ bá wo ibi tí a ti rà ń bí, a rí tó jẹ́ pé ibi tí àwọn tí ó nífẹ̀ẹ́ sí láti rà tí wọ́n ti rí agbára ni tàbí tí wọ́n ti rí pé ilé agbára yẹn fáwọn tí ó ń rà ní àti àtẹ̀yìnwá. Ìdí tá a fi rà ń bí nìyẹn. Tá a bá lọ sí 4 hour chart náà, a máa rí pé a rí àwọn rejection kan bí. Tí ẹ bá wo candle stick pattern tí ó wà ń bí, gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé a ti kọ́ wa, tó jẹ́ pé a ti mọ̀, ẹ máa rí pé morning star ni ó wà ní orí 4 hour chart tó wà ń bí. Morning star yìí ni a fi rà ní ọjọ́ Friday. So ní ọjọ́ Friday yẹn, candlestick tó form ó jẹ́ doji. Eléyìí sọ fún wa pé ìfigagbága ó sì ń lọ ní àárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, tá bá rí àwọn tó ń rà tán bá sún ọjà lọ sí òkè tí wọ́n borí òkè tó ga jù fún doji yìí tàbí ìfigagbága candlestick tó wà níbí, eléyìí sọ fún wa pé a máa expect tàbí àwọn tó fẹ́ rà, eléyìí lè ṣe wọ́n láǹfààní tàbí kó jẹ́ kan tó máa fajú wọn mọ́ra láti lè ṣe rírà sí nínú ọjà Great Britain pound sterling paired against USD ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ṣùgbọ́n tí àwọn tó ń bá ń rà tán bá kùnà ní price tí ó wà ní 1.34380, èyí lè jẹ́ kí ọjà kó ṣe kí ni, kó ṣègbè lọ sí ìsàlẹ̀, lọ sí level míì tí a tún máa wò tí ó wà ní 1.33760. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi fẹ́ tẹ̀lé àwọn tó ń rà lọ sí òkè, ìyẹn tí ọjà bá lọ gẹ́gẹ́ bí a ṣe pèrò. A máa wá àwọn TP1 wa ní around 1.36650, TP2 wa ní around 1.37767. Swing trading concept ni. Bẹ́ẹ̀ ni, mo ti send àwọn trading entries síbi tá a máa fi stop loss wa sí nínú VIP community wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ wo link tí ó wà ní abẹ́ fídíò yìí kẹ́ lè bá darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà kẹ́ lè máa jẹ àǹfààní àwọn swing trading signals tí a máa ń send fún àwọn student wa. Ẹ̀yin náà tẹ́ bá ń wá free scalp trading signals, a máa ń scalp gold àti GBP paired against USD, ẹ wo link náà tí ó wà ní abẹ́ fídíò yìí. Ọ̀fẹ́ ní free scalping trading signals community wa. Níbẹ̀ ni a ti máa ń scalp gold àti GBP paired against USD nìkan. Ṣùgbọ́n àwọn swing tàbí àwọn other market bíi stocks, commodity, crypto, index, àwọn other market lóríṣiríṣi, VIP trading signals ni ẹ máa wọlé fún. Ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí náà kẹ́ lè jàǹfààní ẹ̀. Ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí kẹ́ lè jàǹfààní ẹ̀. Báyìí, a máa fi stop loss wá sí 1.34000, ìyẹn trade tá a take ní ọ̀sẹ̀ tó kọjá. So a máa wá òkè ń bí fún TP3 ṣẹ̀rí ń bí, a tún máa wá òkè ń bí fún TP5, bí ó ṣe wà nìyẹn. Ní báyìí, a lọ sí orí euro paired against USD. Tẹ́ bá wo euro paired against USD, a rí i pé àwọn tó ń ra náà ni wọ́n sún wọjà lọ sí òkè. Ṣùgbọ́n technical tí a rí ní orí euro paired against USD kò fi bẹ́ẹ̀ dánmọ́rán bí eléyìí tí a rí ní orí GBP paired against USD. Òun la ṣe fara mọ́ GBP paired against USD.
Tẹ́ bá wo fún ọjọ́ 2 báyìí tí a ní ní orí euro paired against USD, a máa rí pé doji doji méjì ni à ń rí. Tí ọjà báyìí ti ń lọ sí ìsàlẹ̀, tá bá ti wá ń rí doji ní apá ìsàlẹ̀, wọ́n sọ fún wa pé àwọn tó ń tà, agbára wọn ti ń dínkù, àwọn tó ń rà, wọ́n ti ń fi gagbágága, wọ́n ti ń balance agbára àwọn tó ń tà lọ sísàlẹ̀. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tá bá rí candlestick tó jẹ́ bullish, tó kún àkún lọ sí òkè, tó borí candle pupa tí ó jáde ní ọ̀sẹ̀ tí ó kọjá ní Wednesday 18th of February, tá bá lè rí bullish candlestick tó kún lọ sí òkè tó borí lè, eléyìí sọ fún wa pé àwọn tó fẹ́ rà, wọ́n ti ń jìjà agbára, wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ sún ọjà lọ síwájú, lọ sí òkè ni. Eléyìí lè jẹ́ kí ọjà kó lọ sí 1.19400, kó tún tẹ̀síwájú lọ sí bí 1.20540, ìyẹn ní orí euro paired against USD. Tí àwọn tó ń rà tán bá ṣègbè ń bí, tí wọ́n kùnà láti gbéjà lọ sókè, àwọn tó ń tà, wọ́n lè fẹ́ sún ọjà wá sí ìsàlẹ̀ sí. Eléyìí lè jẹ́ kán sún ọjà wá sí ìsàlẹ̀ sí level tó wà ní 1.16700, ìyẹn level tí ó wà ń bí tó jẹ́ strong demand tó wà ń bí. Ẹ máa rí pé a ti ní àwọn demand kan bí náà. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ kí ọjà kó wá síbẹ̀. Tá bá lọ sí orí 4 hour chart, ìyẹn àkókò wákàtí 4, a máa rí àwọn demand tó wà ń bí. Ṣẹ́rí bẹ́ẹ̀, demand kan wà ń bí, ó lè jẹ́ kí ọjà kó ṣe kí ni? Kó wá síbẹ̀ láti wá ṣe rírà. Ìyẹn túmọ̀ sí pé ó ṣeé ṣe kí level yìí kó jẹ́ bí páńpẹ́, ìyẹn inducement, kó tó di pé ọjà máa lọ sí òkè. So ara wọn ìdí tá a fi faramọ́ GBP paired against USD ni. Níbẹ̀, tá a bá tó wá wo euro paired against GBP, ṣe rí euro paired against GBP, ní orí chart euro paired against GBP, à ń rí i pé ó ń rẹ euro, euro ń rí, ó ń fi hàn wá pé ìrẹ̀wẹ̀sì tí ń wọlé ní ọ̀dọ̀ àwọn euro. Ṣẹ̀rí báyìí, ara ìta fi sọ wípé ó ṣeé ṣe kí euro kó sì wá sísàlẹ̀ díẹ̀ nìyẹn, tá a fi faramọ́ GBP paired against USD nìyẹn. Tẹ́ bá wo euro paired against British pound sterling, ẹ máa rí i pé a ti ń rí i pé consolidation ṣì ń wáyé. Ọjà ń try àti fọ́ bí kò lè fọ́, ṣùgbọ́n ó ṣeéṣe kí ó fọ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n tá a bá rí i pé àwọn tí wọ́n fẹ́ rà, wọ́n ṣègbè láti fọ́ òkè kọjá ń bì, ó ṣeéṣe kí àwọn tó ń tà kan gbé ọjà wá sí ìsàlẹ̀. Tí wọ́n bá dẹ̀ ń gbé ọjà bọ̀ nísàlẹ̀, ibi tí ó ṣeé ṣe kí àwọn tó rà láti wọlé ní apá ìsàlẹ̀ tí ó wà ní 0.86500. Ìyẹn a máa rí i pé àlàfo kan wà níbi tó tóbi gidi gan. Around ibí ni àwọn tó ń rà tí wọ́n fẹ́ wọlé fún rírà láti bóyá tẹ̀síwájú fún rírà lọ sí òkè. Ìyẹn sọ fún wa pé ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni? Kó wá sí ibi kó di pé ó máa tẹ̀ lọ sí òkè. Àwa tó jẹ́ pé a ti ṣe chart pattern, a máa rí pé ó ṣeé ṣe ká ní àwòrán kan tá à ń pè ní inverted head and shoulder, tí bí máa jẹ́ left inverted shoulder, inverted head àti possibility inverted right shoulder. Bí máa jẹ́ neckline, ṣó ṣeé ṣe kó bọ́ síbẹ̀ yẹn. Ní àfikún, ìkan tá à ń sọ ni pé ó ṣeé ṣe ká rí orí àtàpá tó darí kodò ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìyẹn sọ wípé ó ṣeé ṣe ká ní apá tí òsì tó darí kodò, orí tí ó darí kodò àti apá ọ̀tún tí ó da orí kodò àti ọrùn. Ìyẹn ni à ń pè ní orí àtàpá tó darí kodò. Ní èdè Gẹ̀ẹ́sì, ìyẹn ni inverted head and shoulder. Bẹ́ẹ̀ ni, àwa tẹ̀síwájú, a tún wá lọ sí orí Great Britain pound sterling paired against the Australian dollar. Great Britain pound sterling paired against the Australian dollar. Tá bá zoom out dáadáa, tá a sún chart wa kéré dáadáa, a máa rí i pé ibi tó jẹ́ orísun bullish market tó dókè ń bí, orísun bullish market tó débi swing tàbí ìrìn tó lọ sí òkè tó ga jù tó wà ní 2.16329 tó wà ń bí, orísun ẹ̀ ní ó wà nísàlẹ̀ ń bí. Ṣe rí orísun ẹ̀ ní apá ìsàlẹ̀ ń bí? Orísun ẹ̀ ní orísun bullish market yìí ó wáyé ní 27th of June ọdún 2024. Ṣe rí pé ọjà ti ń súnmọ́ bẹ́ẹ̀ ní ọdún tí a wà yìí? Ṣe rí, ó ṣeé ṣe tí ọjà bá débì ní ọ̀sẹ̀ tó ń bọ̀, kí àwọn tó fẹ́ rà kan gba agbára láti sunjà lọ sókè. Òun la ṣe sọ wípé GBP paired against AUD, a máa wò ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tẹ́ bá wo àkókò tí ọ̀sẹ̀ tí a gbé síbẹ̀, máa rí pé a ti ń súnmọ́ low tó jìnnà jù tó gbé ọjà yìí lọ sókè. Tá bá wò dáadáa, máa rí pé low ní tó jẹ́ orísun ṣẹ́rí ní àti 2024. Ó ṣe kí ọjà gbàgbára fún rírà níbí ní ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí. Ní báyìí, ká lọ wo US oil. Tá bá lọ wo US oil, US oil ní orí àkókò tí ọjọ́, ìyẹn day chart, a máa rí pé a ní resistance kan tí ó wà níbi tó jẹ́ pé nígbàkigbà tí ọjà bá ti débẹ̀, ìrẹ̀wẹ̀sì máa ń wọlé, àwọn tó máa ń rà, ìrẹ̀wẹ̀sì máa ń bá wọn, ọjà máa ń ṣègbè wá sísàlẹ̀. Ṣẹ́ bá wo ọ̀sẹ̀ tá lò tán báyìí, a ní doji ń bẹ̀. Eléyìí sọ fún wa pé àwọn tó ń rà àti àwọn tó ń tà, ọ̀rọ̀ wọn yíra ń bí, ìfigagbága wáyé àti mẹ́rin tó máa jáwé olúborí. Kọ́tà á dúró fún ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ni pé tá a bá rí i pé àwọn tí ó ń tà Pé wọ́n sún ọjà wá sí ìsàlẹ̀, tí candlestick yẹn tó kún àkúnwọ̀ sílẹ̀, tó wá sí ìsàlẹ̀ kọjá bullish candlestick tó jáde ní ọjọ́ Thursday. Kí la ní bí? Àti ní nǹkan tá à ń pè ní evening star. Evening star sọ fún wa pé ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó tà wá sí ìsàlẹ̀ wá sí key level tí ó wà ní 60.562, ìyẹn $60.56 per barrel, ìyẹn ní orí ọjà epo rọ̀bì US oil. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, ó máa jẹ́ evening star. Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tí ọjà bá ṣe kí ni, tó bá kùnà láti lọ ìsàlẹ̀, tí àwọn tó ń rà tó bá gbé agbára wọlé, tó ń fọ́ ibi, ìyẹn sọ fún wa pé a ní nǹkan tá ń pè ní bearish harami tí a close ẹ̀, sọ fún wa pé ọjà ṣe kí ni, ó fẹ́ tẹ̀síwájú nìyẹn. Àwọn kan tá ń wò ní orí US oil ní fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, so resistance bí a sì fẹ́ òkan tó máa ṣẹlẹ̀, bóyá evening star máa jáde tàbí àwọn tó ń rà wọ́n máa fọ́ òkè kọjá. Ní báyìí, a lọ sí gold, a ṣe àkójọ papọ̀ góòlù. Bẹ́ẹ̀ ni, mo kí àwọn tí wọ́n rà nínú free trading signals community tàti máa scalp gold àti GBP paired against USD. A ṣe àwọn trade lóríṣiríṣi, a sì máa ṣe àwọn review àwọn trade wọ̀nyẹn. A take àwọn trade lóríṣiríṣi, a ní win, a ní loss, a tún ní wins. Àwọn loss a make, a make ẹ̀ padà nílọ́po nílọ́po. Nǹkan tó ń pè ní trading nìyẹn. Kò ṣe bóyá loss ò ní wá, but tí loss bá wá, ṣé account yín ò parun? Tí ẹ bá ti wá make profit, ṣe ẹ rí oore ọ̀fẹ́ láti rí àwọn loss yín padà kẹ́ tó padà sí èrè? Nǹkan tá à ń pè ní trading nìyẹn. Bẹ́ẹ̀ ni, àwa tá a kópa nínú free trading signals community tá a ti ń scalp gold àti GBP paired against USD, mo kí wa kú eré. Àwa tá a wá ń wo ètò tó jẹ́ pé àti darapọ̀ mọ́ wa, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí kẹ́ náà kẹ́ lè darapọ̀ mọ́ wa, kẹ́ lè jẹ́ àǹfààní free scalp signals community wa tá a ti máa scalp gold àti GBP paired against USD. Ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí. Náà ní orí àkókò tí ọjọ́ ni a wà, ìyẹn day chart, a máa rí i pé ní ọ̀sẹ̀ tó kọjá yìí, àwọn scalper àti àwọn day trader ni wọ́n jẹ àǹfààní buy tó ṣẹlẹ̀ ń bí. Àwọn náà jẹ àǹfààní yẹn náà, ṣùgbọ́n àwọn swing trader wọn tí nìkan tán máa ṣe. Apá òkè ní 5,596 ni wọ́n ń ṣọ́ tàbí 4,600 ní orí gold. Ṣùgbọ́n tẹ́ bá wo bí báyìí, àárín ní ọjà wa, so àwọn scalper àti day trader ni wọ́n ń take trade. A bá sórí orí àkókò wákàtí 4, a máa rí i pé kò sí swing níbí. Tá bá lọ sí orí 1 hour chart, a máa rí àwọn day trade. A máa rí pé channel kan ni a ní, ìyẹn tá à ń pè níbi bullish of channel. Ṣẹ̀rí bí ó ṣe gbẹnu sókè, ṣẹ̀rí bí ọjà ṣe ń bounce ní àti abẹ́. Ìgbàkigbà tí ọjà bá ti fara kan lower band, àwọn trend line abẹ́ yìí, ọjà ń ṣe kí ni, ó ń gbéra lọ sí òkè, ó ń gbéra lọ sókè. Ara àwọn kan náà tá a náà rí náà ní ta sọ pé òkè, a fẹ́ máa rà sí òkè. Ṣé wàá rí ìgbà tí ó fara kan níbí, ó ṣe kí ni, ó fọ́ lọ sí òkè. À ń tẹ̀síwájú lọ ní orí gold nìyẹn. Bẹ́ẹ̀ ni, ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a sì rí i pé gold ṣì ń tẹ̀síwájú lọ sí òkè. So àwọn kan tá a rí ní ọ̀sẹ̀ tí a lò tán yìí. Tá bá tún wá wo ní orí wákàtí 4, a máa rí i pé a ní òkè kan bí tó yẹ pé gold ṣì ní láti fọ́. Mo ṣe fídíò kan tí mo fi sílẹ̀, mo ní pé ẹ̀yin tí yẹ pé ẹ take trade pẹ̀lú scalping signal tá a send ní community wa, tá a ní pé kẹ́ trade to break even, kẹ́ di profit mú lára kan tẹ́ ń ṣe. Kó tó pé mo ṣe fídíò yẹn tán, mo rí market ti ṣe kí ni, ó ti wipe down. Ara ìdí tá a sọ pé ká máa trade profit nìyẹn, ká máa wà smart. Bí market bá ṣe ń lọ ní favour wa, ká máa di lára àwọn èrè dání. Kò ṣe ká wá ṣí ọjà sílẹ̀, gbogbo èrè tá a ní kọjá tó wá gbà padà. Ìyẹn ṣe smart trading. A gbọ́dọ̀ máa fi ọgbọ́n ṣe gbogbo tá a bá ń ṣe nínú trading. Bẹ́ẹ̀ ni, so àwọn nǹkan tí wọ́n fẹ́ fi hàn yín ní ọ̀sẹ̀ yìí ní, tí ẹ bá ní àwọn nǹkan tí ẹ fẹ́ yẹ ká fi kún tàbí àyọ kúrò, tàbí àwọn nǹkan tẹ́yin náà rí tó yẹ pé ẹ rò pé à ó yẹ ká fi kún, ẹ ká mọ̀ nínú comment section. Ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wọlé fún ètò ẹ̀kọ́, tẹ́ fẹ́ kọ́ bí wọ́n ṣe ń ṣe forex, crypto, stocks, commodity àti index market, bẹ́ẹ̀ ni, ẹ wo link tó wà lábẹ́ fídíò yìí, kẹ́ kàn sí wa ní orí WhatsApp +234 906 020 1255. Ẹ lè chat wa náà ní Telegram náà. Ẹ ṣé.